Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi, wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi, wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọmọ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọjọ́ òdùnbí àjúrẹ́bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní èyí tá a rí gbà láti rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà, láì dènà pẹ̀lú, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní mú wá sí etí ìgbọ̀nyín nípa ti àwọn ìròyìn tí wọ́n ti ní ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa jẹyọ lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ṣáájú, ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè yọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá o, kókó àkọ́kọ́ tí mo fẹ́ mú wá sí etí ìgbọ̀nyín, òun ló ní ṣe pẹ̀lú ìpàdé tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe pẹ̀lú àwọn alábàádòwòpọ̀ lórílẹ̀‐èdè àgbáńlá ayé, lórílẹ̀‐èdè France. Kí ló bá dé? Ẹgbọ́ láàárọ̀ òní. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé wọ́n ti tẹnumọ́ wípé kò sóhun tó jọ ìtọ́ kì í balẹ̀ kó tún padà lọ sẹ́nu, àní dá owó ìrànwọ́ epo padà lórílẹ̀‐èdè Nàìjíríà láéláé. Ta ló wọ́n tún fi ṣẹ́ rán? Ẹgbọ́ ìyẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Àjọ elétò ìdìbò INEC, wọ́n ti sọ ọ̀rọ̀ kan o nípa ti ẹgbẹ́ òṣèlú ADC ṣáájú ètò ìdìbò tí ń bọ̀ lọ́nà. Kí ni wọ́n sọ nípa ẹgbẹ́ òṣèlú yìí? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé nípa gbígba onídùúró El-Rufai, àjọ ICPC wọ́n tún gbé ìgbésẹ̀ kan lórí ọ̀rọ̀ yìí. Irúfẹ́ ìgbésẹ̀ wo ni wọ́n gbé? Ẹ máa gbọ́ láàárọ̀ òní náà ni, kò ní dọ̀la. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe olórí ilé ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà, Godswill Akpabio, ló ti tẹnumọ́ ọ̀rọ̀ ìpànìyàn kan èyí tí ó wáyé. Ó ní ẹ wò ó, gbogbo ẹ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n gbọ́dọ̀ ṣe nǹkan fún. Kí ni wọ́n ṣe fún gbogbo ẹ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà? Akpabio sọ̀rọ̀, ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, gómìnà Dàpọ̀ Abíọ́dún, òun náà fi ohùn lédè o nípa tí bó ṣe ṣe ìlérí fún àwọn èèyàn kan tí wọ́n jọ ń figagbága nípa ti ipò wo. Ẹgbọ́n yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ á kúrò níbẹ̀, ẹ jẹ́ á tẹ̀sí ọwọ́ iwájú. Afẹ́nifẹ́re ti sọ̀rọ̀ sókè o, wọ́n ti kọminú nípa ti àwọn ìwà ìjínigbé àti àwọn ohun tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Ẹgbọ̀n yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Lórí ọ̀rọ̀ xenophobia tó ń wáyé ní orílẹ̀-èdè South Africa tó kọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀ tó wá gbọ́ bí tí ọ̀rọ̀ dé o, ẹ máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń lọ síbi tí wọ́n ti sọ dímọ̀ pé ọwọ́ ti bá arákùnrin kan tó jí arábìnrin ẹni ọdún 16, ó jí gbé o, ó pa á o, ó gba ẹ̀mí lẹ́nu rẹ̀ lẹ́yìn tó gbowó ìtúsílẹ̀ tán. Báwo lọ́wọ́ ṣe bá á? Irú ìdájọ́ wo ló yẹ kí wọ́n ṣe fún? Ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ á lọ sókè lọ́hùn, tá a bá lọ tá a bá dé, ká wá mú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kẹ́ ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2.
347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi láti máa fún yín ní àwọn ìròyìn ẹlẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójúpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá o, ní pápápá, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ sí ní máa tẹnubọ àwọn ìròyìn ẹlẹ́yọ kọ̀ọ̀kan ní àárọ̀ òní. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn alábàádòpọ̀ lórílẹ̀‐èdè àgbáńlá ayé ní ìlú Paris ní orílẹ̀-èdè France ní ìpàdé náà ti wáyé o, tí wọ́n sì jọ jíròrò lórí àwọn nǹkan kan èyí tí ó dàbí àtúnṣe tó lọ́rìn. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ ní ọjọ́ Àìkú Sunday fún ìrìn àjò lọ sí orílẹ̀-èdè mẹ́ta ni ó sọ dímọ̀ pé ṣe rí gbogbo ìpàdé tí à ń ṣe yìí, ó dá lórí àtúnṣe tá a fẹ́ jẹ́ kó wáyé ní ẹ̀ka ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìṣèjọba rẹ̀. Bákan náà, wọ́n fẹ́ yọ gbogbo àwọn kùdìẹ̀kudiẹ tó ń da ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n fẹ́ yọ ọ́, wọ́n fẹ́ jẹ́ kí gbogbo nǹkan kó dúró déédéé padà nípa ti ètò ọrọ̀ ajé. Wọ́n ní gbogbo nǹkan wọ̀nyí ló jẹ́ kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu máa ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn alábàádòwòpọ̀ yìí. Ó ní ìṣèjọba rẹ̀ ló sì fi ara jẹ láti rí pé àwọn àtúnṣe tó yẹ kó wáyé ní ọ̀nà gbogbo nípa ti ètò ọrọ̀ ajé, ètò ààbò àti àwọn nǹkan mìíràn ni àwọn fẹ́ jẹ́ kó wáyé o ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n kọjú àfojúsùn ìpàdé náà sí àwọn àlàkalẹ̀ ọ̀nà kan èyí tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yóò máa jẹ àǹfààní wọ̀nyí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ dímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà wípé àwọn alábàádòwòpọ̀ tí wọ́n sọ̀rọ̀ níbi ìpàdé náà ni wọ́n gbóṣùbà káre fún àwọn àtúnṣe èyí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu èyí tó ti ń ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ lẹ́ka ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀kan lára àwọn alábàádòwòpọ̀ yìí, wọ́n bi Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa ti èròǹgbà rẹ̀ fún ọdún 2027. Nígbà tí ààrẹ yóò dáhùn, ó ní, "Ẹ wò, mo ṣèlérí ìrónilágbára fún àwọn nǹkan kan láti máa lọ déédéé ní orílẹ̀-èdè Nàìjíríà." Níbi ìpàdé náà ni a ti rí alákòóso fún ọ̀rọ̀ owó níná, ìyẹn Táíwò Oyèdélé, àti àwọn èèyàn kan tí wọ́n bá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kọ́wọ̀ọ́rìn lọ síbi ìpàdé náà. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn ẹ̀fẹ́ ká inú ìwé ìròyìn Punch lọ́ọ́ ti rí ká lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ ń tẹ̀síwájú. Eléyìí ló dá lórí ọ̀rọ̀ owó ìrànwọ́ epo ní orílẹ̀-èdè Nàìjíríà, fuel subsidy, bí wọ́n ṣe sọ dímọ̀ pé kò sóhun tó jọ o, àtiyọ́ àtiyọ́, kò sóhun tó fẹ́ dá padà mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ta ló sọ eléyìí? Alákòóso fún ọ̀rọ̀ owó níná àti ètò ọrọ̀ ajé, Táíwò Oyèdélé, ni ó tẹnumọ́ ọ̀rọ̀ yìí wípé ẹ wò ó, iléeṣẹ́ ààrẹ ti ṣe ìpinnu wípé kò sóhun tó jọ wípé wọ́n fẹ́ dá padà. Tá a bá sọ̀rọ̀ nípa ìrànwọ́ epo, owó ìrànwọ́ orí epo lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe ti ń pè fún pé kí wọ́n dá padà, kí wọ́n dá padà, nítorí ó ti ṣèpalára fún ọ̀pọ̀ àwọn ènìyàn. Nínú àtẹ̀jáde tí alákòóso yìí wá fi léde lọ́jọ́ Ìṣẹ́gun ní ìlú Paris, níbẹ̀ ni òun àti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti pàdé àwọn alábàádòwòpọ̀. Oyèdélé wá sọ dímọ̀ pé ṣe rí owó ìrànwọ́ epo yìí, òun ni ó jẹ́ èyí tí ó fẹ́ máa dàbàrú àwọn nǹkan kan nípa ti ètò ọrọ̀ ajé tipẹ́tipẹ́, ṣùgbọ́n látìgbà tá a ti yọ, ó ti ní àwọn nǹkan bí àtúnṣe tó ti wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé wípé nínú oṣù karùn-ún ọdún 2023 ni wọ́n yọ owó ìrànwọ́ epo yìí kúrò, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, tó sì di wípé àwọn kan náà ó gbé owó lérí lórílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n àwọn kan náà tún ṣe dáadáa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, Táíwò Oyèdélé sọ̀rọ̀ ilẹ̀kùn wípé kò sóhun tó jọ ìtọ́ kì í balẹ̀ kó tún padà lọ sẹ́nu. Gbogbo ohun tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìrànwọ́ epo lórí àwọn nǹkan lórílẹ̀-èdè Nàìjíríà.
A kò ní dá padà, ó ti lọ, ó ti lọ náà nìyẹn. Nínú ìwé ìròyìn The Nation lẹ́wọ̀n ti rí ká lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ ní kò lọ́dọ̀ tí wọ́n ó di ọ̀dọ̀ àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé alága fún àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, INEC, Àmúpìtàn, ni ó ti tako ọ̀rọ̀ kan èyí tí àwọn èèyàn kan sọ wípé wọ́n máa ń gbìyànjú láti yọ orúkọ ẹgbẹ́ òṣèlú ADC kúrò lára àwọn èèyàn tí wọ́n fẹ́ díje dupò ní orílẹ̀-èdè Nàìjíríà ní ọdún 2027, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé tí wọ́n bá tí ì ṣe bẹ́ẹ̀, tí wọ́n bá dé àwọn ìpele kan tó yẹ kí wọ́n dé, irúfẹ́ ìgbésẹ̀ yìí ó ṣeé ṣe kí ó máa wáyé. Gẹ́gẹ́ bí àjọ INEC ṣe ti wá fi léde wípé ọ̀rọ̀ ṣì wà ní iwájú ilé ẹjọ́ o, àwọn ò sì ní lọ́kàn láti sọ wípé àwọn fẹ́ yọ ẹgbẹ́ òṣèlú ADC kúrò nínú àwọn ẹgbẹ́ tó kù tí wọ́n fẹ́ díje dupò ní orílẹ̀-èdè Nàìjíríà ní ọdún 2027. Àjọ elétò ìdìbò INEC ni wọ́n sọ di mímọ̀ pé àwọn kò lè ṣe eléyìí, gẹ́gẹ́ bí àwọn èèyàn kan ṣe ti ń sọ di mímọ̀ pé àwọn fẹ́ gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí. Bákan náà ni wọ́n dẹ̀ sọ di mímọ̀ pé kò sí ẹ̀rí tó fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àjọ ẹgbẹ́ òṣèlú ADC wọ́n fẹ́ ṣe kí ni, àwọn náà wọ́n kùnà nípa ti àwọn nǹkan kan, ṣùgbọ́n tí wọ́n bá ti lè dé àwọn ìpele tí à ń béèrè lọ́wọ́ wọn, kí ló dé tí àwọn ṣe fẹ́ yan wọ́n kúrò nínú àwọn èèyàn tí wọ́n fẹ́ ṣe kí ni, tí wọ́n fẹ́ díje dupò ààrẹ àbí ipò kan ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí àjọ elétò ìdìbò ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ tí wọ́n fi tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀. Nínú ìwé ìròyìn Nigerian Tribune lẹ́wọ̀n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ á lọ sọ́dọ̀ àwọn tí àjọ tó ń rí sí ìwà àjẹbánu àti àwọn ohun tó fara pẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, ICPC, ni wọ́n tuntun kọ ìwé kan ó tako ìgbésẹ̀ kan tí wọ́n fẹ́ fi gba onídùúró gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna, Malam Nasiru El-Rufai, lórí ọ̀rọ̀ rẹ̀ èyí tó ń lọ lọ́wọ́ ní ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Kaduna. Wọ́n ní ẹjọ́ náà ló di wípé wọn yóò tẹ̀síwájú lẹ́nu rẹ̀ ní òní, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ẹnìkan torúkọ rẹ̀ ń jẹ́ Ubong Akpang, òun ló ti fi tó ilé ẹjọ́ létí lórí bí wọ́n ṣe ń ṣe ìdádúró gbígba onídùúró ẹni yìí, wípé eléyìí gangan ó kọ òun lóminú nípa ti òmìnira oníbàárà rẹ̀. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé gbogbo àwọn nǹkan tó yẹ kí àwọn kó kalẹ̀ ni àwọn ti kó kalẹ̀ láti lè rí wípé wọ́n yọ̀ǹda ẹni yìí, kí wọ́n sì tẹ́tí gbọ́ àwọn nǹkan tí àwọn máa sọ ní orí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n ẹni tí ń ṣe agbẹjọ́rò fún àjọ ICPC, Ọ̀gbẹ́ni Ibrahim Mukhtar, ló ti fi tó ilé ẹjọ́ létí wípé àwọn kò tí ì lè ṣe bẹ́ẹ̀ ń fi òǹtẹ̀ lu gbígba onídùúró ẹni yìí, pé àwọn ò ní ṣe àtìlẹ́yìn fúnrúfẹ́ ìgbésẹ̀ yìí nítorí àwọn sì ń ṣe àgbéyẹ̀wò àwọn kankan lórí ọ̀rọ̀ ẹni yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé wọ́n ti sún ẹjọ́ náà sí ọjọ́ 13 oṣù tí a wà yìí láti tẹ́tí gbọ́ bóyá wọn yóò gba onídùúró gómìnà àná El-Rufai àbí wọn kò ní gba onídùúró rẹ̀. Ẹ wò ó, títí dìgbà náà, ẹ jẹ́ ká wo ibi tí wọn yóò jọ fa ọ̀rọ̀ náà dé nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Nínú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́n ti rí yẹn náà kà lẹ́kùnrẹ́rẹ́. Ó dá, ẹ jẹ́ àtẹ̀sí ọwọ́ iwájú. Ìròyìn eléyìí ló wá láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe ààrẹ fún àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà, Godswill Akpabio. Godswill Akpabio ló ti pè fún ìdájọ́ òdodo àti ìrónilágbára fún àwọn ìwà kan èyí tó ní ṣe pẹ̀lú ṣíṣekúpa àwọn ènìyàn láìpẹ́ ọjọ́, gẹ́gẹ́ bí ó ṣe ń bá àwọn oníròyìn, gẹ́gẹ́ bó ṣe ń bá àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n jẹ́ aṣòfin sọ̀rọ̀ lórí ikú arákùnrin kan èyí tí wọ́n sọ di mọ̀ pé àwọn ọlọ́pàá wọ́n ṣe ikú pa, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ìròyìn yẹn tí a ti mú wá ṣáájú lórí ikú ọmọ olórin yẹn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí kò yẹ kí ó máa wáyé, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀. Kódà wọ́n ní Mele Ògidì, ẹni ọdún 28 ní ẹni yìí tí wọ́n ṣe ikú pa ní ìjọba ìbílẹ̀ Udu, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé wọ́n yìnbọn pa ní o, látàrí pé wọ́n rí i pé wọ́n rí àwọn nǹkan kan àti àwọn kan ní ọwọ́ rẹ̀. Ẹni tí wọ́n ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà, Godswill Akpabio, ló sọ dímọ̀ pé gbogbo ẹ̀mí lórílẹ̀-èdè Nàìjíríà ló yẹ kí a máa ṣe ààbò fún, kò yẹ ká tún máa dá ẹ̀mí wọn légbodò. Ó dẹ̀ tẹnumọ́ ọ̀rọ̀ ìṣọ̀kan àti ìdúródédé tó fi mọ́ kí àwọn èèyàn máa fi ọkàn tán iléeṣẹ́ ọlọ́pàá nípa ti àwọn ìwà kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé kò sórílẹ̀‐èdè kan tí ó lè ṣàṣeyọrí o tí àwọn aráàlú ò bá nígbàgbọ́ nínú wọn, wípé aṣọ táwọn ọlọ́pàá wọ̀, ó yẹ kí wọ́n máa fi dáàbò bo àwọn ará ìlú ni, wọ́n gbọ́dọ̀ máa fi ṣe ìpalára fún àwọn ará ìlú. Gẹ́gẹ́ bí Godswill Akpabio ṣe ti sọ dímọ̀ pé àwọn yóò bá iléeṣẹ́ ọlọ́pàá sọ̀rọ̀, àwọn yóò sì jíròrò lórí àwọn nǹkan tí yóò kù díẹ̀ káàtó ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló rọ̀ wọ́n ní pé ìdájọ́ òdodo, ìlànà òfin, ẹ jẹ́ ká rí i pé ó ń fìdí múlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà inú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́ ti rí ká lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ á lọ sókè lọ́hùn-ún, tí ń bá lọ, tí ń bá dé, káwa máa mú tó kù lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹ má gbàgbé wípé ìpolówó ọjà làgúnmọ̀wò. Ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ ló lè ròyìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta. Ó yá o, ní pápápá, ẹ jẹ́ n tẹ̀síwájú nípa ti àwọn ìròyìn yẹn tí wọ́n ti bá mi wá sóde tí mo ti mú wá sí etí ìgbọ̀nyín ní òwúrọ̀ òní. Ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé ọ̀rọ̀ eléyìí ló ní ṣe pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ló ti fi àná òde yìí ké sí gbogbo àwọn ènìyàn tí wọ́n ní lọ́kàn láti díje dupò kan nínú ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí ó ṣe fi ọ̀rọ̀ náà léde wípé ó ṣe pàtàkì o láti fi ẹnu kò nínú ẹgbẹ́ òṣèlú wa láti lè gbára wa dì fún ètò ìdìbò ọdún 2027 ní orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà Dàpọ̀ Abíọ́dún ṣe ìlérí láti dá owó tí àwọn èèyàn fi ra fọ́ọ̀mù padà, gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí ọ̀rọ̀ náà lélẹ̀ wípé ẹ̀yin tẹ́ tún kùnà láti gba tíkẹ́ẹ̀tì nínú ẹgbẹ́ òṣèlú, ẹ fọkànbalẹ̀, àmọ́ ọ̀nà láti dá gbogbo rẹ̀ padà fún yín. Gómìnà Dàpọ̀ Abíọ́dún, ẹni tó sọ lè dímọ̀ nínú àtẹ̀jáde tó fi léde láti ọwọ́ ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì rẹ̀ lórí ti ìfitónilétí àti ìlànà àńtò, ìyẹn Káyọ̀dé Akínmádé, òun ló sọ eléyìí dímọ̀ pé ọ̀rọ̀ ẹ̀bẹ̀ yìí ó wáyé níbi ìpàdé kan tó wáyé ní ìlú Abẹ́òkúta pẹ̀lú àwọn ènìyàn tí wọ́n jẹ́ ọmọ ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin àti àwọn èèyàn tí wọ́n fẹ́ lọ sí ìlú Àbújá nípasẹ̀ ilé ìgbìmọ̀ aṣòfin. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé gbogbo yín pátápátá, ẹ jẹ́ ká mọ̀ wípé ó ṣe pàtàkì láti jẹ́ ká fẹnukò nínú ẹgbẹ́ òṣèlú wa yìí láti lè jẹ́ kí àwa náà lẹ́nu nípalẹ̀mọ́ ètò ìdìbò ọdún 2027. Gómìnà Dàpọ̀ Abíọ́dún wá rọ gbogbo àwọn ẹni wọ̀nyí wípé ẹ jẹ́ ká mú ìṣọ̀kan, ìfikùnlukùn, ẹ jẹ́ ká mú lókùnkúndùn, ẹ má jẹ́ kí àwọn nǹkan kan kó mú ìpínyà wá bá wa. Gómìnà yìí ó sọ dímọ̀ pé ó ṣe pàtàkì o láti pín gbogbo àwọn nǹkan tó yẹ ká pín, ká má rojú lé apá kan dápá kan sí. A gbọ́dọ̀ ṣe gbogbo rẹ̀ kó lọ ní ìrọwọ́rọsẹ̀, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kòkó. Gómìnà rọ gbogbo àwọn ènìyàn tí wọ́n wà láti ẹsẹ̀ kòkó ìpè ẹ jẹ́ ká ṣe gbogbo ohun tó yẹ ká ṣe kó má mú ariwo dání. Gẹ́gẹ́ bí gómìnà ṣe sọ dímọ̀ pé Mi ò fọwọ́ lálẹ̀ fún yín o, mo kàn ń sọ bí nǹkan yẹ kó ṣe rí nínú ẹgbẹ́ òṣèlú wa ni, nítorí mo rí pé àwọn nǹkan kan ó ti fẹ́ máa ṣe apá kan jà mọ́, àwọn èèyàn kan ti fẹ́ máa ṣe àwọn nǹkan tí yóò máa mú ìkùnsínú wá, ṣùgbọ́n eléyìí ò gbọ́dọ̀ wáyé láàrin gbogbo wa tá a wà nínú ẹgbẹ́ òṣèlú APC. Ó wá fi dá wọn lójú pé ẹ wò ó, ẹ lọ fọkàn balẹ̀, ó ní ọ̀nà tá a fi ṣe kí ni kí yín tí ẹ bá láǹfààní láti dé ibi tí ẹ lọ, bóyá nítorí bí wọ́n ṣe fẹnu kò láti mú ẹlòmíì. Gbogbo àwọn nǹkan wọ̀nyí là ó gbìyànjú láti ṣe fún yín, gẹ́gẹ́ bí gómìnà Dàpọ̀ Abíọ́dún ṣe ti ṣe ìlérí yìí. Ẹ wo, ẹ jẹ́ n kúrò níbẹ̀. Inú ìwé ìròyìn Punch lẹ́wọ́ ti rí ka lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ á lọ sọ́dọ̀ ẹgbẹ́ Afẹ́nifẹ́re ilẹ̀ Yorùbá lẹ́ẹ̀kan sí. Lọ́jọ́ Ìṣẹ́gun àná, wọ́n tún fi ohùn léde o, wọ́n kọminú lórí ìkọlù ìjínigbé èyí tó ń wáyé ní ilẹ̀ Yorùbá àti àwọn apá ibòmíràn ní ilẹ̀ Yorùbá. Nínú àtẹ̀jáde èyí tí Jàre Àjàyí, akọ̀wé ẹgbẹ́ náà, tó fi léde ló ti sọ dímọ̀ pé ẹ wò ó, ó ń kọ wá lóminú ìwà ọ̀daràn àti ìkọlù àwọn agbésùmọ̀mí èyí tí ó fẹ́ máa di gbọmọgbọmọ ní ilẹ̀ Yorùbá. Oúnjẹ wa ó ṣe bẹ́ẹ̀, ó mú ìrònú púpọ̀ bá wa. Afẹ́nifẹ́re ni wọ́n mẹ́nuba gbogbo àwọn ohun tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìjínigbé èyí tí ó ti wáyé, gẹ́gẹ́ bí wọ́n ṣe jí ẹnìkan tó jẹ́ olùtajà kan gbé ní ìlú Jìnnà Réré ní ìlú Ìbàdàn, bí wọ́n ti ṣe jí àwọn òṣìṣẹ́ iná mọ̀nàmọ́ná méjì náà gbé ní ojú ọ̀nà Ìbàdàn sí Ìjẹ̀bú Òde, bí wọ́n tún ṣe kọlu àwọn mọ̀lẹ́bí kan ní ìpínlẹ̀ Oǹdó, Èkìtì, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló jẹ́ kí àwọn máa kọminú. Bẹ́ẹ̀ wọ́n mẹ́nuba ọ̀rọ̀ àwọn agùnbánirọ̀ èyí tí wọ́n jí gbé, tí wọ́n sì sọ dímọ̀ pé ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé àwọn ọba aládé ni wọ́n ti fi orí àlééfà sílẹ̀ o, tí wọ́n sì ṣe lọ nítorí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí yìí náà ní ìkọlù sí ilé ìjọsìn, ìkọlù sí ọjà, eléyìí náà lásán kì í máa ń ṣe kékeré. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni wọ́n sọ gbogbo eléyìí nínú àtẹ̀jáde, tí wọ́n sì sọ dímọ̀ pé a lè ṣe kí ni, a lè dúró mọ́ lórí gbogbo àwọn nǹkan wọ̀nyí tí ó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ògùn, Èkìtì, Oǹdó, Kwara àti àwọn apá ibòmíràn ní ìpínlẹ̀ Kogi. Ó ń dùn wá púpọ̀ púpọ̀ bí wọ́n ṣe ń jí àwọn èèyàn kan gbé, bí wọ́n ṣe ń pa àwọn ènìyàn lọ́nà àìtọ́, gẹ́gẹ́ bí àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re ṣe ti wá sọ dímọ̀ pé lórí ọ̀nà àti gbógun ti àwọn nǹkan wọ̀nyí, wọ́n ní àwọn pè fún ìlànà kan tí wọ́n pè ní non-kinetic method. Wọ́n ní òun gangan ni gbogbo ayé ń lò. Ẹ jẹ́ ká ṣe kíni, ẹ jẹ́ ká ṣe àmúlò eléyìí tó máa jẹ́ ohun tí ó máa mú kí ọ̀nà àbáyọ dé bá ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Nínú ìwé ìròyìn Punch ló ti mú ẹnu bà ìyẹn. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ó di orílẹ̀-èdè South Africa níbi tí nǹkan ti ń ṣẹlẹ̀. Ẹ má gbàgbé pé ìkọlù kan ń wáyé sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn àjèjì ènìyàn lórílẹ̀-èdè South Africa. Pàápàá jùlọ, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n kọlù púpọ̀ jù ní orílẹ̀-èdè South Africa. Wọ́n ní níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, wọ́n ti sọ dímọ̀ pé ìjọba orílẹ̀-èdè South Africa ni wọ́n ti sọ dímọ̀ pé àwọn ti ti gbogbo ẹnu bọ́dà o, àwọn ti ti pa láti gbégi dínà àwọn ìdúnkokò kan, gbogbo ọjà tó ní ṣe pẹ̀lú káràkátà, kí wọ́n ṣe kíni, kí wọ́n sì dá dúró lásìkò yìí láti lè ṣe àgbéyẹ̀wò gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò ní orílẹ̀-èdè South Africa. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ẹ wò ó, èyí tó wáyé láìpẹ́ yìí ní ọjọ́ 27 oṣù karùn-ún, oṣù kẹrin sí ọjọ́ 29 oṣù kẹrin ni ó jẹ́ èyí tí ó ti mú ariwo dání ní àwọn apá kan ní orílẹ̀-èdè South Africa tó ti lọ́wọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àtàwọn onílùú nílùú. Eléyìí ló jẹ́ kí wọ́n máa gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí. Ẹ má gbàgbé wípé lọ́jọ́ Ajé níjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti sọ dímọ̀ fún ẹni tí ń ṣe alábòójútó àgbà lórílẹ̀-èdè South Africa wípé ó yá o, ẹ tètè bá wa ṣe ohun tó yẹ kẹ́ ẹ ṣe láti ṣe ààbò fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti ẹ̀mí àti dúkìá wọn, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yẹn ṣe ti jẹyọ nínú ìwé ìròyìn Vanguard lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́. Ó yá o, eléyìí ló ní ṣe pẹ̀lú bí ọwọ́ ṣe bá arákùnrin kan. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka tó ń gbógun ti ìwà ìjínigbé ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti rọ́wọ́ tó arákùnrin ẹni 30 ọdún tí ó jí ọmọdébìnrin ẹni ọdún 16, ó jí gbé o. Adégbájú.
Florence ní orúkọ ẹni tí ó jí gbé ní Ògìjó ní ìlú ìjọba ìbílẹ̀ Ṣàgámù. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹni tí ń ṣe afurasí yìí, òun ni wọ́n porúkọ rẹ̀ ní Báyégún Nathaniel, wípé lẹ́yìn tó gba bíi 500,000 lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí olóògbé yìí, ó tún ṣe bẹ́ẹ̀, ó tún pa ẹni yìí, tó sì wá ṣe òkú ẹ̀ lóòkú òru síbi odò kan. Nígbà tí wọn yóò kàn sí iléeṣẹ́ ọlọ́pàá, òun ni wọ́n fi gbé ìgbésẹ̀ tí ọwọ́ fi bá. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, Olúṣèyí Babáṣèyí, sọ di mímọ̀ pé afurasí náà ní ọwọ́ bà lẹ́yìn iṣẹ́ ìwádìí àti ìfimúfínlẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ ní ọjọ́ 8 oṣù kẹrin ọdún tí a wà yìí, ni pé ẹni tí ń ṣe arábìnrin yìí ni wọ́n jí gbé ní ìlú Ògìjó, ní pé eléyìí ló jẹ́ kí wọ́n tètè bọ́ sí ojú iṣẹ́, tí wọ́n sì sọ di mímọ̀ pé iṣẹ́ ìwádìí òun ló yọrí sí bí wọ́n ṣe rí arákùnrin náà, bí wọ́n ṣe rí mú o. Alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Bọ̀dé Ọ̀jájúní, ló ti bá mọ̀lẹ́bí náà kẹ́dùn, tó sì sọ di mímọ̀ pé ẹ wò ó, ìdájọ́ òdodo yóò ṣe iṣẹ́ lórí ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí. Ẹ fẹ́ ka inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká mú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ ti gbọ́ bí ìpàdé ṣe ń lọ láàrin Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti àwọn alábàádòpọ̀ ní ilẹ̀ òkèèrè. Ẹ ti gbọ́ bí wọ́n ṣe jọ yànnàná ẹ̀, tí wọ́n sì jọ jíròrò láàrin àwọn. Gbogbo ohun tẹ́ bá rí sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section. Iléeṣẹ́ ààrẹ, wọ́n ti sọ dímọ̀ pé àwọn ò dá padà, kò sóhun tó jọ ọ́ tá a bá ń sọ̀rọ̀ nípa dídá owó ìrànwọ́ epo padà lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ti sọ pé kò sí ohun tó jọ ọ́. Ilẹ̀ rí sọ̀rọ̀ yìí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ n fi ìdí rẹ̀ múlẹ̀ fún yín wípé àjọ elétò ìdìbò INEC ni wọ́n ti sọ̀rọ̀ lórí pé àwọn fẹ́ yọwọ́ kílàńkó ẹgbẹ́ òṣèlú APC kúrò níbi ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà. Wọ́n ní kò sóhun tó jọ ọ́. Kílẹ̀ rí sọ̀rọ̀ mọ́, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Gómìnà Nasiru El-Rufai, ọjọ́ wo gan ló tó fẹ́ bọ́ lórí ohun tí ó ń kojú yìí? Wọ́n ti sọ pé wọ́n tún gbégi dínà àti gbé onídùúró rẹ̀. Àjọ ICPC ni wọ́n tún ṣe eléyìí. Kílẹ̀ rí sí ọ̀rọ̀ rẹ̀, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Lórí ikú ọ̀dọ́ ọmọkùnrin kan tó wáyé ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà, Godswill Akpabio ti sọ di mímọ̀ pé gbogbo ẹ̀mí ló yẹ kí wọ́n máa ṣe ààbò fún, kò yẹ kí wọ́n máa gba ẹ̀mí lẹ́nu àwọn ènìyàn, pàápàá jùlọ àwọn ọlọ́pàá. Ẹ̀rọ sọ̀rọ̀ ilẹ̀kùn, ẹ ti gbọ́, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ó ti ṣe ìlérí fún gbogbo àwọn èèyàn tí wọ́n láǹfààní láti dé ipò kan ní pé a máa dá owó yín padà fún yín, owó tẹ́ fi ra fọ́ọ̀mù àbí a máa fún yín, nítorí a fẹ́ jẹ́ kí ìwà fífi ẹnu kò nínú ẹgbẹ́ òṣèlú wa kó fi ìdí múlẹ̀ la ṣe ń ṣe gbogbo eléyìí. Kí lẹ rí sọ̀rọ̀ yẹn? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re, àwọn náà jáde, wọ́n fi ọ̀rọ̀ léde, wọ́n sọ ọ́ di mímọ̀ wípé ọ̀rọ̀ yìí ó ti ń di gbọmọgbọmọ, ìkọlù lónìí, ìjínigbé lọ́la ní àwọn apá ibìkan nílẹ̀ Yorùbá. Wọ́n ti ní kí ìjọba gbé ìgbésẹ̀ kan. Irúfẹ́ ìgbésẹ̀ wo àti kà sí ti gbọ̀nyìn? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè South Africa tí wọ́n fi ń kọlu àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti ní kí wọ́n ti gbogbo àwọn ẹnu àlà bọ́dà, gbogbo àwọn ibi tó yẹ kí wọ́n ti láti ṣe àgbéyẹ̀wò àwọn nǹkan bíi ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè náà. Kí lẹ rí sí ọ̀rọ̀ yẹn? Fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Bákan náà, ọwọ́ bá arákùnrin kan tó ṣekú pa ọmọdébìnrin ẹni ọdún 16 ní ìlú Ògìjó. Ohun tí ẹ bá rí sí yẹn náà, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Oníyan ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fi wá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe ò ní bàjẹ́. Ẹ má gbàgbé pé a máa mú wá sí etí ìgbọ̀nyín ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV títí dìgbà mìíràn tá a fi láǹfààní láti má kọ̀tún ètò yìí wá sí etí ìgbọ̀nyín. Ojú ni mí o, mi kì í ṣe àìmọ̀ fọlọ́kọ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tọ̀tọ̀ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì. Ẹ kí.
Káàbọ̀ padà sí orí ètò Ojúmọ́ Aláyọ̀. Abala tá a wà yìí ló jẹ́ ti abala tá a máa fún yín ní ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó yá o, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti ilé ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde. A ní ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà, Eric Chelle, òun ni ó ti sọ àwọn nǹkan kan nípa àwọn agbábọ́ọ̀lù tó ń gbé yẹ̀wò lẹ́yọ̀ kọ̀ọ̀kan wípé ó ṣeéṣe kóun mú wọn lọ síbi ìdíje Unity Cup. Ó wá mẹ́nuba agbábọ́ọ̀lù kan tí orúkọ rẹ̀ jẹ́ Ayọ̀bámi Junior lẹ́yìn tí ó wo ìfẹsẹ̀wọnsẹ̀ arákùnrin yìí nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Nasarawa United ní ọjọ́ Àìkú Sunday ní ìlú Ìbàdàn. Eric Chelle ní ẹni tí ó wà níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà ní pápá ìṣeré Lẹ́kan Salami Stadium ní ó ti sọ dímọ̀ pé eléyìí ni òun fi ń wá àwọn agbábọ́ọ̀lù kan láti sọ dímọ̀ pé òun fẹ́ mú wọn lọ síbi ìdíje Unity Cup gẹ́gẹ́ bí ó ṣe máa wáyé ní ọjọ́ 26 sí ọjọ́ 30 ní ìlú London. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé Unity Cup yìí, ẹ má gbàgbé pé eléyìí ó kò sí lára àwọn ìrìn àjò tí àjọ FIFA. Orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n gbà lọ́dún tí ó kọjá nígbà tí a kojú India, Jamaica àti Zimbabwe. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ lásìkò yìí pé Eric Chelle ó ti wá ń sọ̀rọ̀ nípa ẹni yìí wípé ó nílò láti ṣiṣẹ́ púpọ̀ púpọ̀ sí i tó bá fẹ́ di agbábọ́ọ̀lù tí ayé yóò máa polongo rẹ̀. Ó ní àwọn nǹkan kan tó yẹ kó bu omi rin gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù láti lè rí i pé ó jẹ́ ẹnìkan tí ó ń ṣe dáadáa. Ó sọ̀rọ̀ lórí ẹni yìí tó sì sọ di mímọ̀ pé ẹ jẹ́ ká wo bí gbogbo ẹ̀ yóò ṣe rí, bóyá òun yóò láǹfààní láti fìwé pè é àbí òun ò ní láǹfààní láti fi ìwé pè é. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Eric Chelle, agbábọ́ọ̀lù fún akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà. Ó yá o, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe Délé Bashiru, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ní ẹ̀ tí ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Lazio ni wọ́n ti sọ di mọ̀ pé oríṣiríṣi àwọn ikọ̀ agbábọ́ọ̀lù láti inú ìdíje English Premier League ni wọ́n ti ń fi orúkọ sílẹ̀ o láti ra Délé Bashiru. Lára wọn láti Nottingham Forest, Bournemouth àti àwọn ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn tí wọn kò tí ì mẹ́nubà wípé wọ́n ti ń fi ojú ẹ̀gbẹ́ kan wo agbábọ́ọ̀lù yìí ní pé tí àdéhùn rẹ̀ bá tẹnubọ epo nínú ikọ̀ agbábọ́ọ̀lù Lazio, ó ṣeéṣe kí àwọn láǹfààní láti gbé wọlé láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Lazio ní sáà tí a wà yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Délé Bashiru. Ẹ jẹ́ ká wo bí gbogbo ẹ̀ yóò ṣe rí fún Délé Bashiru. Ẹ jẹ́ á lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe ààrẹ fún àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè àgbáńláyé FIFA, Gianni Infantino, lọ́jọ́ Ìṣẹ́gun ni ó ti sọ dímọ̀ pé ṣe rí tíkẹ́ẹ̀tì World Cup yìí kì í ṣe wípé owó ẹ̀ ó pọ̀ jù, ó ní àwọn nǹkan kan tá a jọ gbé yẹ̀wò. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé eléyìí gan ó tún lọ ní ìbámu òfin kan tó wà lórílẹ̀‐èdè US la ṣe sọ pé a fẹ́ tún àwọn tíkẹ́ẹ̀tì yìí tà ní $1,000. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, wọ́n ní àjọ FIFA ní ọ̀pọ̀ àwọn èèyàn tí ń bu ẹnu àtẹ́ lù ú wọ́n nítorí wípé owó tí wọ́n fi ń ta tíkẹ́ẹ̀tì lásìkò yìí ó ń ṣe bẹ́ẹ̀, ó ń kọ àwọn èèyàn lóminú, ni wọ́n fi wá jáde sí gbangba wálíà láti wá sọ dímọ̀ pé wò ó, kì í ṣe wípé a mọ̀ọ́mọ̀ ṣe àwọn nǹkan wọ̀nyí o, a gbé àwọn nǹkan yẹ̀wò láti rí i pé a ṣe dáadáa fún àwọn ará ìlú àbí àwọn tó bá fẹ́ wá wo ìdíje náà la ṣe jẹ́ kí gbogbo ẹ̀ kó rí bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí àjọ FIFA ṣe ti sọ di mímọ̀ pé ẹ gbà bẹ́ẹ̀ o, ẹ fi ṣoṣù, ẹ fi para ni. Ó lè yàtọ̀ sí ti ọdún 2022, ṣùgbọ́n ẹ mọ̀ pé ọjọ́ ti gorí ọjọ́, ọdún ti gorí ọjọ́, ọdún ti gorí ọdún, ẹ jẹ́ ká lò bẹ́ẹ̀ lásìkò yìí gẹ́gẹ́ bí àjọ FIFA ṣe ti ń sọ ìyẹn di mímọ̀. Ó yá o, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn tí Kylian Mbappe. Kylian Mbappe ní àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid tí ń bu ẹnu àtẹ́ lù látàrí bó ṣe rìnrìn àjò kan lọ sí ibi tí kò yẹ kó lọ kó tó di wípé ìfẹsẹ̀wọnsẹ̀ El Clasico ó wáyé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé Kylian Mbappe ni àwọn èèyàn ti ń bínú sí pé ó lọ fún ìsinmi kan ní ìlú kan tí wọ́n pè ní Sardinia, nígbà tí wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ pé ó dà kó fẹ́ fi sá fún ìdíje El Clasico ní. Wọ́n ní ọ̀pọ̀ àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ẹni ó jẹ́ wípé wọn kò fẹ́ kí irú eléyìí kó ṣẹlẹ̀. Wọ́n ní lótìtọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ló ti ní kí àwọn agbábọ́ọ̀lù tí wọ́n ti ní ìfarapa, lára wọn ní Kylian Mbappe, Arda Güler.
Courtois, àwọn yẹn náà wọ́n ti ní kí wọ́n rìnrìn àjò, ṣùgbọ́n èyí tí Kylian Mbappe wá ṣe ló ń kọ àwọn ènìyàn lóminú ni pé gbogbo àwọn nǹkan tó ń ṣe yìí, ó jẹ́ kí àwọn nǹkan kan máa ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ti àwọn Arsenal. Wayne Rooney, òun ló ti ń sọ di mímọ̀ fáwọn Arsenal pé ẹ má ti yọ̀ láyọ̀ ju ẹ tí gba ìdíje UEFA Champions League, ẹ kò ṣe pérégedé sí ìpele àṣekágbá ni. Ẹ má gbàgbé pé lánàá ni wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid pẹ̀lú àmì ayò 2-1. Tá a máa ń sọ̀rọ̀ nípa gbogbo rẹ̀, ìyẹn lápapọ̀ aggregate, bí Arsenal ṣe tẹ̀síwájú nìyẹn o nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid. Wọ́n dẹ̀ tí mọ̀ ẹni tí wọ́n máa kojú lẹ́nìí la máa mọ ẹni tí wọ́n yóò kojú, bóyá Bayern Munich àbí PSG, gẹ́gẹ́ bí wọ́n ṣe máa kojú ara wọn lénìí báyìí. Nítorí náà ni Wayne Rooney wá ń sọ di fúnmọ̀ fún wọn pé ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, ẹ má ti yọ̀ láyọ̀jọ́, ó ti pẹ́ tẹ́ ti débẹ̀ ní ọdún 2008. Ah, ọjọ́ náà ti pẹ́ o, ṣùgbọ́n lásìkò yìí ẹ rọra ṣe gbogbo nǹkan ní ìwọ̀ntúnwọ̀nsì, kẹ́ má di wípé ẹ máa tẹ́bọ̀ láti ibi ìdíje UEFA Champions League o. Ó ti tọ́ àti lódodo, a kí yín kú oríire wípé ẹ ti pèrègede. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Diego Simeone. Diego Simeone ni ó ti ń sọ àwọn nǹkan kan nípa ti ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí lánàá, bí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ṣe pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal pẹ̀lú àmì ayò 1-0. Diego Simeone ló ti wá sọ di mọ̀ pé Bukayo Saka, àwọn góòlù yìí ó jẹ́ èyí tí wọ́n fi ṣẹ́ àwọn léegun ẹ̀yìn, gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé òun á rọ àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid kí wọ́n gbé òṣùbà káre fún Antoine Griezmann, nítorí òun náà ṣe dáadáa. Ẹ̀dẹ̀mọ̀ pé òun náà yóò máa kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Orlando City ní ìparí sáà tí a wà yìí. Ó ní òun lérò wípé àwọn olólùfẹ́ á ṣe dáadáa fún Antoine Griezmann nítorí ó ṣe dáadáa púpọ̀ púpọ̀. Ó ní Kókè náà, òun náà jẹ́ agbábọ́ọ̀lù tó yà lára ọ̀tọ̀ lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid ní àná òde yìí. Ó ní ṣeun ọlọ́kà, ṣeun gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá wa jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wò ní bàjẹ́. Níbi làwọn rìn mọ́ fún ti ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Títí dìgbà mìíràn, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.